Sẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí mọ́tò ọgbà ẹ̀wọ̀n tó ń gbé Tani Ọlọ́run lọ sí kóòtù ńìlọrin. Díẹ̀ ló kù kí eré àsápajúdé tí mọ́tò ọgbà ẹ̀wọ̀n kan sá lágbègbè Ọjà Ọba nílùú Ìlọrin láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹwàá ọdún yìí rán èèyàn mẹ́fà lọ sọ́run àpàpàǹdodo. Ní nǹkan bíi aago 9 kọjá ìṣẹ́jú 5 ni mọ́tò ọgbà ẹ̀wọ̀n náà ń bọ̀ láti ọ̀nà Òkè Kúrá tó ń gbé Tani Ọlọ́run àti ẹlẹ́wọ̀n mìíràn lọ sí ilé ẹjọ́, ṣùgbọ́n dípò kó rọra máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, eré àsápajúdé ló ń sá lọ. Ọlọ́kadà méjì tó kọlù àtàwọn tó wà nínú ọjà náà tó mẹ́fà tí wọ́n sì farapa yánnayànna. Àwọn èrò tí wọ́n wà níbẹ̀ ló sáré gbé wọn dìgbàdìgbà lọ sílé ìwòsàn General tìlú Ìlọrin fún ìwòsàn tó péye. Níṣe làwọn aráàlú yarí, wọ́n fẹ́ tú àwọn ẹlẹ́wọ̀n tó wà nínú ọkọ̀ náà sílẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwọn wọ́dà kò gbà fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n bà gbogbo mọ́tò àwọn ẹlẹ́wọ̀n náà jẹ́ pátápátá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.